Kẹ báyìí. Ibi tó dé, ó ti ṣe kí ni, ó ti lẹ́tíkẹ́. Let me first of all highlight it for you. Alujo, are you stylishly begging Dorcas? Alujo, are you losing reverse psychology to stylishly beg Dorcas? Ẹ máa gbọ́ mi o, ẹ máa gbọ́ nǹkan t'Alujo sọ o, ẹ̀yin èèyàn. Wàhálà ti ṣẹlẹ̀ lórí social media yìí. Wàhálà ti ṣẹlẹ̀. Àlùjọ sọ ìgbà téèyàn súnmọ́ mi, ìgbà yẹn ló popular, ìgbà yẹn ló rówó gbà. Ẹ rí pé ó ń lo ògo tèmi mógo tiẹ̀ ni. Ha! Mi ò gbọ́ yẹn rí láyé mi. Àlùjọ, onígbà tí Dorcas súnmọ́ ẹ, ìgbà yẹn ló rógo lò, ìgbà yẹn ló popular, ìgbà yẹn ló rówó gbà. Ó ní torí ẹ̀ ló ṣe yẹra fún, torí ó dàbẹ́ ni pé Dorcas ń lo ògo tiẹ̀. Ẹ jọ, ògo wo ló wà lára afọ́jú ọlọ́kadà torí I don't Adé, ṣé gbogbo èèyàn tó wá ṣe èrè lórí social media yìí ni? Ìwọ ò rógo ara ẹ lò fún ara ẹ. Ìwọ tó wá tọrọ owó ọjọ́ tí ṣó mọ bó ṣe ń from flower to flower, ọ̀dọ̀ Lizzy ló mà ti ń bọ̀, tó já sọ́dọ̀ Dorcas, tó tún já sọ́dọ̀ mọ̀mọ́ wọn. Ìwọ ló wá jáde tó pe rẹ lọ́kùnrin. Nǹkan ti ṣe é, Àlùjọ. Ọ̀tọ̀ lógo òrùn, ọ̀tọ̀ lógo Àlùjọ. Irú ògo wo ni wọ́n fẹ́? Ògo Àlùjọ lèmi fẹ́ o. Ògo tí ò wúlò fún ẹ, Àlùjọ. Ògo tí ò wúlò fún ẹ tó jẹ́ pé ọ̀kadà ló ń gùn kiri, installmental payment gan ló tún sọ. Ẹ́ ah, ẹ gbà mí kẹ́ ẹ. Mi ò ríro eléyìí. Ọlọ́run mi tí ẹ̀ mọ́ pa lè já sínú kànga tá a já sí. Àlùjọ máa ń sọ fún wa pé Dorcas ń lógo òun, Dorcas ń lógo òun ni. Ẹ gbà mí kẹ́ ẹ. Ṣé màmá wo mi ràn? Aráalé, ó tún ti zẹ́ o. Ó ní ìgbà tó tí Dorcas mọ òun ní Dorcas popular. Níbo Dorcas rógo lò. Ó nítorí pé òun máa ń ṣàdúrà fún Dorcas. Ṣó fẹ́ padà ní? Ó ti débẹ̀, ó ti rí báwọn ṣe rí. Ó ti rí pé the grass is not greener on the other side. Wọ́n ti gbé fún ẹ, wọ́n ní kó láwọ́ ẹ̀ kó fomi lò. Ìgbà tó débẹ̀ tó rí nǹkan kan, ó wá ń reverse pé àdúrà ló máa ń gbà fún Dorcas. Gbogbo ìgbà tó wà pẹ̀lú ẹ̀, ó máa ń gbàdúrà ni, ó máa ń ṣàdúrà fún ni. Ha! Mi ò rò pé mo lè dé gbogbo bíbá ilé ní Ọlọ́run. Mi wéré lá Ọlọ́run. Ó ní ẹ kí ló rà fún ẹ gan? Wristwatch tó ń sọ pé òun rà fún ẹ. Ẹ wristwatch tí ò ju 300,000 lọ. Ó dẹ̀ gbà á. Ó dẹ̀ sọ pọ́kùnrin ni ẹ pé látọjọ́ tó ti fi wọ́n sílẹ̀ ṣó ò jẹun ni? Ṣé kó tó rí wọn ṣó ò jẹun tẹ́lẹ̀ ni? Ó kì í ṣọkùnrin. Oníta ló lè wà lórí social media tó máa sọ pé ó wá tọrọ owó oúnjẹ nínú WhatsApp? Ta ló wà lórí social media tó ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ anybody? Ó ní nǹkan tó yẹ kó fi mọ̀ pọ́kùnrin ò kì í ṣọkùnrin, ọkùnrin ò kì í sọ irú nǹkan bẹ́ẹ̀. Ọkùnrin ṣebí o kọ́kọ́ ń claim ọmọ tí ò kì í ṣe tiẹ̀ ni. Ó tún claim pé ó bá sùn. Wọ́n ní kó gbó gbogbo evidence wa, ò rí gbé jáde. Ó ní adé ìdílé adé ló ti wá, torí ẹ̀ lọ ṣe sọ Ọmọládé wá mi rí. Wọ́n ní kó gbé evidence wá ní pé ìwọ ni bàbá baby. Mọ̀mọ́ wá ń parọ́ fún wa pé ó sọ fóun, because according to mọ̀mọ́, ìwọ ni kíní ẹ̀, ìwọ ni lead ẹ̀. Mọ̀mọ́ sọ pé ó sọ fóun pé àtọ̀ ẹ náà gbà tán lọ fi sínú àbúrò mọ́mí GEC tó fi bí adé wá mi rí. Òun ló wá jáde ní sí tó sọ pé ọkùnrin ò kì í ṣọkùnrin. Ó yẹ kó flush ẹ down the toilet. Ah, ayé ẹ ti bàjẹ́ ju kíní. Wọ́n ti ṣe kíní yẹn fún ẹ̀mí tó lọ, Àlùjọ. Ó wá stylishly ń bẹ Dorcas pé ìgbà tó mọ̀ ẹ́, ó yẹ kó rántí pé ìgbà tó mọ̀ ẹ́ lórí gbogbo nǹkan ṣe. Who do you think you are? Dorcas has been Dorcas before you even come in picture. Onígbà tó mọ̀ ẹ́, who are you? Ta ni ẹ́? Onígbà yẹn làwọn ló ń popular táwọn èèyàn mọ̀. Ṣé o máa dúró èèyàn tó fi Dorcas sílẹ̀ torí tiẹ̀? Ṣé o máa dúró èèyàn tó bá Dorcas jà torí tiẹ̀ yìí, torí tiẹ̀? Àwọn mọ̀mọ́ tó lọ sábà yìí, gbogbo ìgbà yẹn wọ́n ń bú Dorcas ní torí tiẹ̀. Up to today, wọ́n sì ń fi ẹ́ bú Dorcas lórí social media. You are just a person that you are a confused entity. Up to today, even ibi tó o sá lọ, tó bá ti suit wọn, wọ́n máa ó rí bọ́ ṣe ń gbé ẹsẹ̀ gbẹ̀ MC, wọ́n ló better kí Sọlí Dẹ́lẹ́pọ̀n Kẹ́mi kó fẹ́ MC ju kó fẹ́ ìwọ lọ, wípé ọlọ́kadà gbẹ̀rí pé àwọn tó lọ sábà orí bọ́ ṣe ń white wash ẹ lójoojúmọ́. Àlùjọ, Ó ní ọkùnrin ní ẹ̀ náà. Ó ní ẹ torí pé ò lọ tọrọ oúnjẹ nu inbox anybody. Àlùjọ ò bá ìtọrọ, kí ló kàn wá? Ó ní ó yẹ kó gbà pé ọkùnrin ní ẹ. Ó kì í ṣọkùnrin, ọkùnrin ò kì í sọrú nǹkan bẹ́ẹ̀. Ọkùnrin tó tó ọkùnrin ṣe ò kì í jáde pé ẹ torí pé òun ò tọrọ owó oúnjẹ. Ò bá máa tọrọ owó oúnjẹ nìkan tó ẹgbẹ́ ẹgbọ́n nǹkan tí bọ̀bọ̀ yìí sọ. Ṣé bọ̀bọ̀ yìí wà òkè ṣá? Òyìnbó ò mọ̀ sọ. Oní sábà búlì ẹ àfi sábà nìkan sábà ní. Àlùjọ, just look at you, look at your life. I don't understand. Òun sọ fáwọn pé torí pé òun lọ tọrọ oúnjẹ nu inbox anybody, ó ti dọkùnrin nìyẹn. So ó yẹ kó máa tọrọ oúnjẹ ni tó wá wú ẹ. Ó ló yẹ kó gbà pọkùnrin ni ẹ. Ta ló wá ń tọrọ oúnjẹ nu inbox anybody lórí Facebook? Ta ni gbé blogger ń jáde tó ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ anybody nínú inbox? Ó rò pé tó bá tẹ̀ tọrọ, wọn máa fún ẹ ní. Torí I don't understand. Ó ní ta ló lè sọ bẹ́ẹ̀? Ta ló ń tọrọ owó oúnjẹ nu inbox anybody tó jọ́kùnrin lórí social media? Ó ní ó yẹ kó fìyẹn gbà pọ́kùnrin yẹn. Ó bá má ṣiṣẹ́, ó bá expect pé ká máa bọ́ ẹ, ká máa bọ́ bùkátà ẹ̀. Ó ti lọ sí the other side of the world, ó ti rí bó ṣe rí, ó ti cross over. Ó wá ń fi style, ó wá fi ń sọ pé ó yẹ kó rántí pé ìgbà tí ó yẹ kí Dorcas rántí pé ìgbà tó mọ̀ ẹ́ nìkan bẹ̀rẹ̀ sí ń dáa fún. My dear, ìgbà tó mọ̀ ẹ́ ní wàhálà bẹ̀rẹ̀, àjálù tí ó yẹ kó jálù ọmọ yẹn kà á débẹ̀ o. Ìgbà tó mọ̀ ẹ́ làjálù jálù ọmọ yẹn o. Àtọ́jọ́ tọmọ yìí ti ń lọ Nàìjíríà tí ò mọ̀ ẹ́, kò ṣẹ̀wọ̀n rí o, kò lọ sí prison, kò ní any case rí o. Ìgbà tó mọ̀, ó yẹ kó kà yẹn náà mọ̀. Àjálù burúkú jálù ọmọ yẹn o, jálọ̀ tẹ́ ẹ o. Ọlọ́run ló yọ o. Tòró ò sọ pé ìwọ ló máa ń gbàdúrà fún, tó máa ń ṣe ẹ̀yọ́nú àgbà fún, ìwọ ṣe ẹ̀yọ́nú àgbà fún dọ́gba. Ebi ti pa wèrè, ebi lé dé, ebi lé dé. Àlùjọ, ebi ti pẹ́. Ó wá ń fi style òfin tó ṣẹ́ yẹn. Olórí burúkú ni bọ̀bọ́ yìí. Ibi tó lọ wọn fún ẹ̀ kankan, ó ti realize nsìn. Dorcas sọ pé tóun bá ń bọ̀ láti UK, ó máa fodidi box ru aṣọ, bàtà, wristwatch, nǹkan kan wá fọmọ olórí burúkú yìí. Òun ló jáde tó sọ pé ẹ wristwatch tí ò ju 300,000 lọ. Ibi tó lọ, wọ́n fún ẹ ní wristwatch, wọ́n tiẹ̀ fún ẹ ní 50K. Ṣé wọ́n fún ẹ ní nǹkan kan? Ṣé wọ́n rate ẹ? Ṣé wọ́n rate ẹ? Ibi tó lọ tó ti lọ ń gba shelter, ṣé wọ́n rate ẹ? Ó ní nǹkan tó fi mú ẹ. Ìgbà tó ṣe fún ẹ ní nǹkan 300,000, kí ló dé tó fi gbà? Ó ṣáà ń wọ̀ àtàtìgbà tó ń bú Dorcas, nǹkan tó gbé sọ́wọ́ nìyẹn. Aago téèyàn rà fún ẹ ló tún wọ̀ tó fi kọrin fẹ́ ni. Òrí páyé ẹ ti bàjẹ́. Ara reason táwọn èèyàn fi mọ̀ pé ìṣẹ́ ń bẹ́ ẹ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Oníṣẹ́ wristwatch tó yẹ kó rà fún ẹ kó máa sọ̀rọ̀ kó tó torí ibi tó lọ kí náà gbé fún ẹ. Àwọn ọmọ tó jẹ́ ọmọ ewúrẹ́ gan, kí náà sì rí gbà lọ́dọ̀ mọ̀mọ́ wọn? Tábà sọ pé ìwọ di kampi. Tábà sọ pé ìwọ di kampi. Ó ní nǹkan tó yẹ kí Dorcas máa rò ní ẹ̀yìn ló fọ́nì sí mi. Ó ló yẹ kí Dorcas máa rò pé gbà tó mọ̀ ẹ́, ọlọ ìgbà tó mọ̀ ìwọ ló tó popular, ló tó rówó gbà, ló tó rógo, ló pé nǹkan tó fi yẹra fún nìyẹn, torí ó dàbẹ̀ ni pé ó ń lògo ẹ̀. Ògo ẹ̀ wo gan ló ṣiṣẹ́ fún ẹ̀? Ògo atọrọ bára wo gan ló gbé dání tó ń sọ pé ìwọ wọ́n lo ògo ẹ̀, wọ́n fi ògo ẹ̀ ṣe fracas? Ọlọ ẹ pa bọ̀bọ̀ yìí now, because I can't even anymore at this point. Òun sọ fún wa pé ògo ẹni Dorcas lò. Mọ̀mọ́ jáde, mọ̀mọ́ sọ pé money laundering náà ń ṣe. Ìwọ jáde, ológo ẹ̀ náà lò. Ṣé gbogbo èèyàn ti wá ya wèrè lórí social media yìí ni? Ẹ gbà wá kẹ́. I can't even. Eh? Mọ̀mọ́ sọ pé money laundering náà ṣe inú odó. Ìwọ sọ pé ògo ẹ̀ ní Dorcas ń lò, torí ẹ̀ ló ṣe yẹra fún. Wípé ìgbà tó dẹ̀ ti yẹra fún, òrógò ló mọ́. Oní fans, oní ìwọ náà ní fans náà tó bá fẹ́ jà bọ́, ò kì í ṣe bẹ́ẹ̀. Ṣé Dorcas fi fans ẹ̀ bá anybody jà ni? Ìwọ gan ló fa gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí náà. That girl was on her lane. Ìwọ ló lọ gbẹ́jọ́ ẹ̀ tó lọ́ ń rò fún mọ̀mọ́ mọ̀mọ́ ajóbi ewé àbí kí lorúkọ Tó lọ gbẹ́jọ́ ẹ̀, tó lọ rò fún mọ̀mọ́ Ajóbíewé. Ẹ́ ìwọ ló dá gbogbo wàhálà ilẹ̀ tó fàjà láàrin Dorcas àti mọ̀mọ́ wọn. Nísìnyí ìgbà tó ti rí pé side rẹ̀ ò pay ẹ̀, ó wá fẹ́ guilt trip wa. Ẹ máa gbálùjọ, ó fẹ́ guilt trip wa wípé ẹ ìgbà tí Dorcas mọ́ òun, nǹkan bẹ̀rẹ̀ sí ń da fún Dorcas. Nǹkan ò rọgbọ, nǹkan ò rọgbọ. Kó má mọ̀ ẹ́ mọ́, kó má pàdé ẹ̀ mọ́. I curse the day she met you. Kí ìwà àti ẹ má rìnà pàdé mọ́. Ó nítorí pé o ti jẹun, o ti lè bọ́ra ẹ, ọkùnrin ni ẹ. Ò bá má lè bọ́ra ẹ, èmi ló bá rò pé kí wàá bọ́ ẹ, ọmọ àlè. Èmi ló bá pè kí wàá bọ́ ẹ. Ò bá má bọ́ra ẹ, kó má bọ́ ọmọ ẹ. Kí ló kayé? So torí pé o ti báyàn jà, o rò pé automatically kí ló kànyàn? Ó jẹun, ó jẹun, kí ló kàn anybody? Oníyẹn ló yẹ kó fi gbàgbọ́ pọ́kùnrin ni ẹ. Àwọn obìnrin gan tó ń bọ́ra wọn láìsọkùnrin gan, kí ni wọ́n máa pè wọ́n? Ọ̀dẹ̀. Ó nítorí pé òun bọ́ra wọn, ó ti ṣó pé owó tó ń fún ẹ, ó ti rí pé ah, owó yẹn ti seize. Ó ti rí pé àwọn tó ń pè ẹ́ tẹ́lẹ̀, wọn ò pè ẹ́ mọ́. Ó wá fẹ́ wá máa guilt trip àwọn èèyàn pé èèyàn dáadáa ni ẹ. Ó kì í ṣèyàn dáadáa. Àlùjọ, you're a very terrible, you're a betrayer, you're a terrible person because you subjected that girl to bully. You subjected that girl. Sórí o ò lè rí aláàánú tó máa fi kú. Bẹ́ẹ̀ ni, o ò lè rí aláàánú. Èèyàn ra resource, kì í ṣe ọkàn, kì í ṣe méjì fún ẹ. Ó ní èèlò náà ń tàkadà, èèlò lọ́kadà náìjà pátápátá ẹ̀, 2 million, 3 million, 300,000 tó pé wristwatch tó bá máa plus ẹ̀ together pẹ̀lú gbogbo aṣọ, pẹ̀lú gbogbo owó tó ti fún ẹ nínú kinní, èèlò ni? Èèlò ni? Ṣé o rí pé ìwọ gan, by your own metrics, o rí pé o ti sọ nǹkan tó dáa nù? O rí bó ṣe ń fẹnu túlẹ̀ bí adìyẹ. O rí pé o ti sọ àwọn tó nífẹ̀ẹ́, àwọn tó fi ẹ́ sọ́kàn, o ti sọ wọ́n nù. O ti tẹ̀lẹ́nu, o tẹ̀lé mọ́mọ́ ajó bí ewé. O tẹ̀lẹ́nu, o tẹ̀lẹ́nu kúrò lórí, o kúrò níbi tó ti ń pọ́n ẹ lé. O tẹ̀lẹ́nu wo solid ìhó Kẹ́mi. Ṣé o ti rí àwọn tó lọ lọ́jọ́ kìíní, àwọn tó kọ́kọ́ lọ, ìran náà máa wò gbẹ̀yìn. Àwọn tó kọ́kọ́ lọ lọ́jọ́ kìíní àná, ṣòtìrálùjò bó ṣe mú reverse tó ń sọ pé ìgbà tí Dorcas mọ́ òun nìkan dáa fún Dorcas ọ̀tọ̀. Ó ń lo emotional blackmail ni wípé ṣé ó yẹ kó rántí wípé ìgbà òun nìkan bẹ̀rẹ̀ sí ń dún fún Dorcas. Ìwọ ló yẹ kó o sọ yẹn. Ó ṣe fi ẹni yẹn lẹ, ẹni yẹn ló máa sọ, kì í ṣèwọ ló máa sọ pé nǹkan ń dáa fún yàn kan. Ẹsẹ̀ àlùjọ dá ló ń sọ fún ẹ. Ọlọ́run, ìwọ kọ́ ló máa sọ tí nǹkan bá dáa fún Dorcas. Dorcas gangan ló máa mọ̀, tó máa mọ value ẹ̀, tó máa rí pé àbọ̀bọ̀ yìí ò gbọ́dọ̀ lọ, nǹkan dáa fún Dorcas ló máa mọ value ẹ̀. Èèyàn ló máa fi ilẹ̀, kì í ṣèwọ ló máa jáde tó máa sọ pé nǹkan dáa fún. Tó bá rò pé nǹkan dáa fún, tí nǹkan ò dáa fún ọmọ yẹn, ìgbà tó mọ̀ ẹ̀ nǹkan, a lè ka oríṣiríṣi nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yẹn. A lot of people ló lọ torí tiẹ̀. Wọ́n máa ń fi ẹ́ bu up to today ni látọjọ́ tó ti mọ̀ ẹ́. Wọ́n máa ń pè ní cheap girl torí pé wọ́n wò kí ló ń ṣe pẹ̀lú bọ̀bọ̀ bọ̀bọ̀ olóòórùn yìí. Àwọn tó sá lọ bá máa ń pe Dorcas ní cheap torí pé ó associate pẹ̀lú ẹ̀ up to today. Wọ́n ní you are nobody. Wọ́n ló kúkú better kí Solid Kẹ́mi fẹ́ MC ju kó fẹ́ wọ́ tó jẹ́ nobody lọ. Àwọn ibi tó lọ bá àwọn ló ń sọ bẹ́ẹ̀ o. Wọ́n máa ń rubbish ẹ torí Dorcas ni. Ìwọ gangan ló wà lára àjálù tó jálù Dorcas lórí social media torí ọmọ yẹn ò bẹ́ anybody fa wàhálà. Wọ́n ti gba tó bẹ̀rẹ̀ tí ń bá fa wàhálà. Ó ní kí n ṣe pé kó lérò o wípé èèyàn náà fẹ́ ṣé bí gbogbo èèyàn ti lọ ń sìn báyìí, gbogbo èrò ń ti lọ. Kí ló dé tẹ́ tún sì ń sunkún? Ṣé Solid Kẹ́mi ò lọ ni? Ṣó ò lọ ni? Àwọn tó máa dúró máa dúró. Soldier go, soldier come, barrack remain the same. Àwọn tó bá máa lọ máa lọ, àwọn tó bá máa dúró máa dúró náà. Ó tún sọ pé ẹ kérò máa pọ̀. Ṣe bí plan yín ni pé kẹ́ lé gbogbo èèyàn, ẹ fẹ́ gba gbé body, ẹ fẹ́ gba gbogbo èèyàn lẹ́yìn ẹ̀. Mọ̀mọ́ sọ pé everybody pick side. Ṣebí plan gbogbo yín nìyẹn wípé ẹ máa lérò lẹ́yìn ẹ̀. Ìgbà tẹ́ wá rí pé àwọn èèyàn tẹ́ bà síbí, àwọn èèyàn sọ pé àwọn ò lọ, we stay here, we die here, no going back. A lè máa lọ bá ìyá tó ń ṣe tó ní bipolar tó jẹ́ pé fèní kúfọ̀lá dìde, she's not stable. Bó ṣe throw Dorcas under the bus, it can reach anybody. Ó lè throw anybody under the bus.
We cannot meet somebody that doesn't even know her feelings. She doesn't know how to express her feelings. Gbogbo nǹkan tó mọ̀ ni pé kó máa gbéyàn ṣépè. Èmi ò lè lọ báyà tó jẹ́ pé ó ń gbọ́mọ kékeré ṣépè kó wá lọ máa képè fáwọn ọmọ mi torí pé mo fẹ́ ṣe loyalty. Loyalty kò ní dáa fún loyalty níbikíbi tó bá wà. Now you are angry that ẹ kì í ṣe pé kéèyàn ṣe bẹ́yìn lẹ sọ pé kò sí anybody mọ́ lẹ́yìn, ẹ̀yin lẹ tún sọ pé ẹ èrò ṣì wà ń bẹ. Pick a side. When it comes to Dorcas, pick a side. It's because your plan doesn't work ní now. Ẹ fẹ́ léyàn lẹ́yìn ọmọ yẹn, ẹ fẹ́ bà team ẹ̀ jẹ́. Ẹ rí i pé plan yẹn ó jálé yín lórí ni. Ọlọ́run fi iná àti àrà ó fi tú yín ká. Nísìnyí you are coming out to tell us pé kì í ṣe pé kéèyàn lérò ṣèbérò òun náà lẹ ti jágbá. Àmúyẹ àwọn tó ti lọ tó ti fi Dorcas sílẹ̀ náà, ṣèbẹ́ ti já àwọn èèyàn yẹn gbà, ẹ ti kẹ̀yìn wọn síra a lot of people. Kí ló dé tẹ́ tó sọ pé ó sì lérò lẹ́yìn ẹ̀ẹ́dẹ̀ fi lẹ̀? Kí ló dé tó jẹ́ pé inú team ẹ̀ ló ganu sí? Ìwọ tó sọ pé o ti kúrò nínú team tó ti ṣorin tó ti ṣe record label, ìwọ ló tún jáde pò bò ẹ ló ń lò. Ṣó ya wèrè ni? Ṣé bó sọ pé ògo orin ló ní pé ó máa máa forí kọrin, máa máa kọrin fáwọn èwe, ògo ẹ̀ ò búyọ́ mẹ́yẹn níbi tó ti kọrin. Ó kọrin mẹ́ta nu studio látìgbà yẹn, àgbóhùn ẹ̀ mọ́, ayé ògbóhùn ẹ̀ mọ́. Ṣé mi sọ fún ẹ? Ó ti di bí mélòó lọ́ ti invite ẹ sí pé kó wá kọrin fáwọn ọ̀sìn tó sọ̀rọ̀ ẹ dolórin pàjáwìrì torí pé òun bóbìnrin jà. Ṣèbó yẹ kí ibi tó lọ, ìwọ tó lógo lára, ṣèbí pẹ̀lú ibi tó lọ tẹjọ ṣàbòsí, tẹjọ dìtẹ̀ ọmọ ọlọ́mọ, ṣèbó yẹ kó ti kó gbọ́ ẹ ti boost. Ìgbà tó gbọ́ ẹ ò boost ló tún padà wá, ló tún mú reverse tó wá ń guilt trip wá, tó wá ń sọ fún wa pé Dorcas, ṣe mọ̀ pé ìgbà tí mo mọ̀ ẹ́ ní gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ń dá fún ẹ, kò ní dá fún ẹ àlùjọ níbikíbi tó bá wà. Dorcas, má fọ́ fún wo lórí burúkú ẹ. Ó ti tọ̀yọ̀ bọ̀, ó ti rí pé ibẹ̀ yẹn ò dáa, ó ti rí pé kò sí kádàrà bíntín tó wà lára ẹ̀ tó tún bẹ́ẹ̀ ń pọ́n lẹ́nu Odo Nation, ó ti sọnù lọ́dọ̀ mọ̀mọ́. Ṣèbó ológo, ṣèbí according to you, ológo, ògo ẹni Dorcas ń jí lò, torí ẹ̀ ló ṣe yẹra fún Dorcas. This is your word. So ó lò yẹra fún Dorcas torí pé ó dàbẹ́ ni pé Dorcas ń lo ògo ẹ̀. Ibi tó wà lọ, ó yẹ kó ògo ẹ̀ tó ti gbà lọ́wọ́ Dorcas, ó yẹ kó ti bú yọ̀ ń sìn náà. Ṣùgbọ́n ó tún pa career dà, ó tún pa kádàrá ẹ̀dà, ó tún bẹ̀rẹ̀ sí ń kọrin, ó tún lọ join another team torí pé àwọn Dorcas ń lògo ẹ̀. So team tó lọ join yẹn báyìí, ṣògo ẹ̀ tún bú yọ ni? Think, just imagine this boy. Ibi tó lọ, ṣògo ẹ̀ tún bú yọ mẹ́, ó wá tún mú reverse padà. Ayé ẹ̀ ti bàjẹ́ àlùjọ. Ó wá ń sọ pé ṣé ó rántí pé ògo ẹ̀ ló ń yálò? Ṣe bẹ́yìn lẹ sọ pé wọ́n ń tọrọ bára àlùmájìrì, so ògo àlùjọ wọ́n fi ń ṣàlùmájìrì inú Odo Nation. Just think. Ṣe rí pé àwọn people ẹ̀, they don't even know what they want. They are so confused. Ògo àlùjọ, ṣe bẹ́ẹ̀ ń pè wọ́n ní ẹgbẹ́ wọn àlùmájìrì ni, wọ́n máa ń bẹ́gibẹ́gi ni. So àlùjọ want to come back, ògo àlùjọ náà fi ń ṣe àlùmájìrì inú Odo Nation. Think about it, think about it. Tó bá rògòlò lóòótọ́ ni, ó yẹ kó o ti dáhùn látijọ́ tó ti fi Dorcas sílẹ̀. Ó yẹ káyé ẹ̀ ti ta sánsán. Ó tiẹ̀ yẹ kó jẹ́ pé ibi gan tó lọ, ó yẹ kó tún ní plan fún ẹ. Ṣèbí wọn inú wọn ń dùn, òun kọrin fún wọn ni. Ó yẹ kó tiẹ̀ ní plan kankan fún ẹ, but still náà, àwọn gan ló ń put ẹ down. Every opportunity they get, they keep putting you down like you are not a human being. Mo sì gbọ́ ṣó Dorcas tó sì sọ pé ẹ ṣé àlùjọ ò kì í ṣe èèyàn ni. These stupid people, because they want to side Solid Kemi, ṣó orí bọ́ ṣe throw ìwọ under the bus tó ń sọ pé ó better kí Solid Kemi gan ní kinní pẹ̀lú MC ju kó lọ ní nǹkan pẹ̀lú àlùjọ. Ẹ̀yin méjèèjì dẹ̀jọ wà nù team ni. Ó ní mo sọ pé I can never go with a team tó ní bipolar. They don't even know what they want. Now you are now coming back, eh? Prodigal son, to tell us pé ẹ kí rántí gbogbo ẹ ló ń lò. Ẹhẹ́, ṣe bó sọ pé ó ti gbogbo ẹ padà ń ṣe, ó ti lọ mọ́ ọ lọ nàá, ṣó tó fẹ́ padà wá kán wá tún lògo ẹ ni? Ó dẹ̀ máa lọ. Ìgbà tó lọ, kí ló ṣẹlẹ̀? Ṣáyé parẹ́ ni? Òun sọ pé wọn ò lẹ́kọ̀ọ́, wọn kì í bára wọn sọ̀rọ̀. Ṣáwọn ló kọ́kọ́ wá fún mọ̀mọ́ ni? They tried, that girl literally tried everything to beg.
Bínú ẹ ṣe ń dùn, bí mọ̀mọ́ ṣe ń kó fún ló ń bẹ̀bẹ̀. Ṣé mọ̀mọ́ jọ́ lọ́wọ́n ọba ni? Àbígbà tó ti fi mọ̀mọ́ lẹ̀, tó ti fọ́ pọ́npọ́n mọ́ mọ̀mọ́ lórí, kò live ni? Ṣèbí nǹkan tó yà yín lẹ́nu nìyẹn pé she survived the attack tí gbogbo yín gbé wá fún. Nǹkan tó sì ń bí yín nú nìyẹn pé báwo ló ṣe survive, tó lórí burúkú ẹ̀ tó wá ń sọ pé ògùn ẹ̀ ló lò. So gbogbo ìgbà tọmọ yín go through ẹ̀, tó ń kọrin, tí ìwọ àtìyá tẹjọ́ ń pín wèrè ṣe láàrin ara yín, kò lógún ẹ̀ ń gbogbo ìgbà yẹn. Ṣe bó ti lọ àlọ́ lámilámi, ẹnìkan ò kì í ràbọ̀ ẹ̀, máa lọ bẹ́ẹ̀ yẹn, o ò gbọ́dọ̀ bójú wẹ̀yìn, ó di gbére àlùjò. Now you are now telling us that kó rántí pé ìgbà tó wà pẹ̀lú ẹ̀ ló wà popular. Dorcas wà popular nígbà tó ìwọ tó jẹ́ pé ìgbà tí Lizzy lé ẹ jáde, tó ń fọlọ́pàá ara ṣẹ̀ káàkiri, tó sọ pé wọ́n fẹ́ pa ẹ́, ìgbà yẹn kọ́ làwọn Dorcas pick ẹ up. O ti kúrò lọ́dọ̀ Lizzy, o bọ́ sọ́dọ̀ Dorcas, o ti ṣe o rí. Ìwọ ló ń sọ̀rọ̀ cyberbully, ìwọ kọ́ ló sọ pé oníhò Lizzy dání. It's not now cyberbully. Àbí o sọ pé o bá Lizzy sùn, ó gbé ń lé Lizzy o, ó fi Lizzy lẹ̀, ó lọ sọ́dọ̀ Dorcas, ó parọ́ mọ́mọ́ lọ́mọ, oníwọ̀ ló lọ́mọ, ó dẹ̀ péré ẹ lọ́kùnrin, ó tún ti dọ́dọ̀ màmá. Ọlọ́run ló mọ ọ̀rọ̀ tó tún máa pa mọ́ mọ̀mọ́ yẹn kó tó kúrò ńbẹ̀, toró dàbẹ̀ ni pé tírélà ti sáré gbá àárín yẹn kọjá. What do you want with Dorcas? Ṣe bó ti lọ, máa lọ. Tó bá mọ̀ pé òkè ògo ẹ̀ náà lò ó, dẹ̀ ti gbogbo ẹ̀ padà, ẹ lọ fi ṣe rere. Kí ló wá dé tó wá? Èèyàn tó ń lògo ẹ̀ gan ló máa mọ̀ pé o ní value. Ìwọ kọ́ ló máa sọ fẹ́ ni ẹ pé ògo ẹ̀ ló ń lò. Èèyàn yẹn ló máa mọ̀ pé àwọn ọmọkùnrin yìí ò gbọ́dọ̀ lọ, ògo ẹ̀ ni mò ń lò, ó ní value o. Ìwọ kọ́ ló máa wá sọ fún Dorcas pé ògo ẹ̀ ló ń lò. Ẹ ẹ o rí pé àtijọ́ tó ti lọ, what changes? Kò tí ẹ̀ dàbẹ́ ní pé o wá rárá, kò tí ẹ̀ dàbẹ́ ní pé o wà nù team yẹn. Kò sí nǹkan kan tó, in fact, the team is waxing even stronger and stronger. Ó shock gbogbo yín because ẹ rò pé, ah, this thing is going to bring her down. Ó ní ẹ o lè bẹ̀rẹ̀ sí ń jà náà, o lè ní team tiẹ̀, ṣe bó ní team, o ò ní team, o ò ní fans, o ò ní anybody. Àtijọ́ tó ti lọ ní gbogbo ẹ̀ ló ìwọ nìkan ló lọ, kò sí nǹkan kan tó tẹ̀lé ẹ kúrò ní odò. Na only you waka go. Kò sí nǹkan kan tó kù mọ́ sí ẹ lára sínú ayé ẹ, kò sí mọ́. Àwọn ọmọ mímọ́ mi gan ti sá fún ẹ pé à tó bá lè ṣe bẹ́ẹ̀ yẹn fún Dorcas, you will do worse to them. Gbogbo àwọn aláàánú ẹ ti sá fún ẹ. Ó lò lè kó team jọ, kó bẹ̀rẹ̀ sí ní drag pé ò ní ìdẹ. Dorcas ò kó team jọ láti máa bully anybody, but àwọn ilẹ̀ kọ́kọ́ come for her. Now it's not a problem when they are defending themselves. That girl was literally taking care of her son, doing her shop. Now una start una wahala now. She even gave you time before she responded. Ṣé Dorcas ó pa Dorcas lẹ́kùn ni? You made her cry on live video that she was crying that you lied on her. Ṣèbínú ẹ̀ ń dùn ni nísìnyí, ògo tó sọ pé o ti mú lọ, kí ló dé tó gòun ò búyọ? Ṣé bó ti gbogbo ẹ lọ́wọ́ Dorcas, ó ti mú lọ, ó yẹ kó gòun ti búyọ by now now. In fact, ó yẹ kó o ti tóbi ju Davido lọ. Ó ti rí, ó ti dé the other side, ó ti rí pé the grass is not greener, ó ti rí pé they don't even have plan for you, ó ti rí pé ó ti kù wọ́ nìkan. Ó wá ń lo reverse psychology. Nǹkan tó sọ pé kẹ́ wà careful about àlùjọ nìyẹn. Ó wá sọ pé ó yẹ kó rántí pé gbà tó wà pẹ̀lú ẹ̀ nìkan dáa fún máa jẹ́ ìgbà tó lọ nìkan gan dùn fún Dorcas mọ́. Kò yẹ ó ṣọ̀kẹ́. Ìgbà tó lọ gan làwọn èrò gan dúró tì í mọ́. Ìgbà tó lọ ni àwọn èèyàn gbárùkù tì í gan. She doesn't need you. She never need you for anything. Dorcas kàn jẹ́yàn tó máa ń kóyàn mọ́ra ni. Kò ní ìdẹ́fẹ́ anything now. She never needed you for anything. Ìwọ ló rò pé wà important nínú life ẹ̀. Ìwọ ṣe mọ̀ pé tó bá ti ń ṣe oore fún yàn, kí nìyẹn máa ń ṣe mí náà? Ó ti ṣe mí so many times. They will feel so comfortable. They will feel like, oh, ní any choice. They are your heaven and earth. Tó bá ń ṣe nǹkan fún yàn, out of pé àwọn máa like ẹni ẹni, ṣé you understand? Pé this is my person, ah, tí bá ń bọ̀ báyìí mo gbọ́dọ̀ ra nǹkan, tí bá ń lọlé mo máa ń ṣe é tẹ́lẹ̀ náà, tí máa di ẹrú di ẹrù, excess luggage gbogbo ẹ̀, tí máa máa há nǹkan. They feel so comfortable. Nǹkan tó ṣe é nìyẹn náà.
Ọmọ yẹn ara bàtà, ara shirt, ara ago, ara gbogbo ẹ̀, á tún fún ẹ lówó. You feel so comfortable. Ó ti rò ó pé ẹ ò jẹ́ nǹkan kan, ó jẹ́ nǹkan kan. Ó rí pé bó ṣe lọ, kò sí anybody gan tó mọ̀ pé o ò sí mẹ́mọ̀. Ayé òṣòfò ẹsẹ̀kẹsẹ̀ náà ti gbéyàn míì síbẹ̀. Ibi tó dẹ̀ lọ́dẹ̀ rèé. Ṣé àìtó náà máa ń pè àìtó ló bá lọ, àbí kí náà máa báwo náà ṣe máa ń pòwe yẹn? Ó ti gbọ̀n lọ. Ìgbà tó débẹ̀ ọ̀rọ̀ tí wàá rí pé aṣálẹ̀ ló lọ. There's nothing for you. Kí làwọn ewé fẹ́ ṣe fún ẹ? Kí làwọn ọmọ ewé fẹ́ ṣe fún ẹ? Kí ni plan tó ní fún ẹ? Ṣèbí Dorcas máa ń ní plan fún ẹ. Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́. Ah, àlùjọ afẹ́ṣe lè. Tó bá tẹ̀ rán ẹṣẹ́ lásán gan, ò kì í rí tiẹ̀ jọ ń bẹ, ò kì í rí tiẹ̀ jẹ́ ń bẹ. Wá ń pariwo fún wa pé you are a man. Ṣé ọkùnrin máa ń sọ pé I'm a man ni? Ṣóbìnrin ni ẹ tẹ́lẹ̀? Ọkùnrin tó bá sọ pé ọkùnrin ni mí, ọkùnrin ni mí, that you want to ascertain it. Nǹkan tó bá ṣe làwọn èèyàn fi máa mọ̀ pé ah, confirm ọkùnrin ni ẹ. Kí ló rò wọ́n fi ń bú láti ìlàbùbù lé ní? Torí pé kò lè tó lé ní. Ọkùnrin ò kí ń sọ pé ọkùnrin ni mí, I'm a man. It's your action that will prove that you're a man. Ìwọ tó bóbìnrin jà, tó bẹ̀rẹ̀ sí ń kọrin, tó bẹ̀rẹ̀ sí sọ pé ó rí ríkì, tó ń body shame ẹ̀. This is somebody that has helped you. Ó ti ẹ̀rọ ọjọ́ kan mọ́ lára. Over and over again. Èèyàn tó pọ́n ẹ lé, èèyàn tó bá gbogbo team ẹ̀jà torí pé torí ìtì ẹ̀. Èèyàn tó jẹ́ pé gbogbo ìgbà táwọn èèyàn ń bullshit ẹ pé ẹ rí olóṣó kinní kan, ṣéyàn tó yẹ kó wá tẹ̀ máa ṣe ṣòṣì, ṣéyàn tó yẹ kó lọ bá nìyẹn. She stood by you. It's always the ugly ones, it's always the broke men that always feel pompous. Wọ́n yẹ kó sọ pé ẹ má máa date èèyàn tó bá ti broke. Tó bá ń pọ́n wọlé, wọ́n máa feel important bíi pé ó ẹ máa gbálùjò tó ń sọ fún wa pé òun lòun máa ń gbàdúrà fún Dorcas, ògo òun ni Dorcas ń lò. Ṣé ìwọ gan ṣógun òun wúlò fún ẹ? It's always the ugly and the broke men tó máa ń feel important. Ìwọ ò tún fi ṣe bàbá ọmọ mọ́sìn. Ó ti kọ́kọ́ parọ́ fún wa wípé òun bá sùn, ó ní gbogbo fọ́tò ẹ̀dá ní ẹ, ó rí rìkìtì kò rí pretty, Dorcas ló fọ́ fún ẹ. Ó tún parọ́ pé àtọ̀ ẹ náà lọ gbà torí ẹnu mọ̀mọ́ ẹ̀ láti gbọ́. Tán lọ fi sínú inú àbúrò mọ́mi GC tán fi bí Adéwárin rí. Nísìnyí ó tún ti wá parọ́ pò ògo ẹ̀ náà ń lò. Ògo ìràwọ̀ tí yóò ṣe nǹkan kan fún ẹ látọjọ́ kó tó mọ Dorcas, kí ní ìràwọ̀ ẹ yẹn, kí ló ṣe fún ìwọ náà? Ìwọ tó ń gbàdúrà fún Dorcas, ó ti gbàdúrà fún ara ẹ káyé tiẹ̀ dáná. Ṣùgbọ́n ọ̀kadà ló ń wá kiri. Ṣùgbọ́n ọ̀kadà ló ń gùn káàkiri kó tó mọ àwọn Dorcas. Ó rí bó ṣe rí ni. Ó rí bójú ẹ̀ ṣe rí nígbà tó rí. Wo bó ṣe rí ń sìn. Ó wá lóun bọ́ra ẹ̀, ó jẹ̀bi ò bá má bọ́ra ẹ̀, èmi ló expect kí wọ́n á bọ́ ẹ̀. It's always the people that have nothing. Torí gbọ́dọ̀ pé ọmọ yẹn, ìwọ àti Dorcas ló ń sọ, ẹ kì í ṣe ẹgbẹ́, kì í dẹ̀ ń ṣe age, gbogbo nǹkan ló fi jù ẹ lọ. That is one thing you don't want to. Sórí, wọ́n ní agídí àwọn tálíkà, wọ́n máa máa ṣagídí ni. Tálíkà ẹ̀ bá olówó ṣagídí, bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Gbogbo nǹkan ló fi jù ẹ lọ. You are nothing to Dorcas. Let me, in case nobody is telling you that, let me tell you that you are nothing to Dorcas. Ó rí pé ó lọ, ó rò pé tó bá lọ, wọ́n máa wá bẹ́ẹ̀. You are nothing to Dorcas. Kí n sọ pé inú odó gan Dorcas nìkan ló rètí, àwọn tó kù ò tiẹ̀ ràn ẹ́. You are a nobody to Dorcas. Nobody. In case tó ń bá sọ fún ẹ. Torí pé ìwọ àtijọ́ tó ti lọ, tó ti jà, tó ti ṣe orí burúkú, ṣán dárúkọ ẹni? Ṣáwọn odó dárúkọ ẹni? Torí pé ìwọ ló tún padà wá tó wá sọ pé ògo ẹ náà lò. Mi rò pé mi ì mọ̀ pé a lè dérú. Àlùjọ sọ pé ògo òun ni Dorcas lò. Ìgbà tí Dorcas mọ̀ òun láyé, Dorcas bẹ̀rẹ̀ sí ń da, ló bẹ̀rẹ̀ sí ń rówó gbà, ló bẹ̀rẹ̀ sí ń wà popular. Ibi tẹ́ tó fẹ́ yí sí nìyẹn. You guys have used everything in the book. Kò sí nǹkan kan tó work. O tún gbógo wá. Tógo ẹ bá dán ni, ó yẹ kó wúlò fún ìwọ fún ara ẹ. In fact, tó bá ní ògo gan lórí social media, ó yẹ kó o ti popular, kó jẹ́ pé kí gbogbo ayé gan ti mọ̀ ẹ́ ju mọ̀mọ́ wọn lọ.
Mo ní mò ń dúró dè pé Ọlọ́run ló mọ nǹkan tó máa sọ nípa mọ̀mọ́ wọn sìn, torí ìyẹn gan ló máa brutal jù. Ìgbà tó kúrò lọ́dọ̀ Ṣọlá pé oníṣọlá pé ẹ o ti ní òwò ẹ̀dá ní o kúrò lọ́dọ̀ Dorcas, oníwọ̀ ló bímọ fún tún lóògùn ẹ̀ nísìnyí. Mọ àwọn nǹkan tó máa sọ nípa mọ̀mọ́ wọn. Onímọ̀mọ́ tí gbogbo àwọn ọmọ ẹ̀ tó ń ṣe rere ní ayé, ọmọ ta ni ò ṣe rere ní ayé? Mọ̀mọ́ jẹ́ ká àwọn ọmọ ọmọ wọn ṣe rere ní ayé. I don't even have problem with àwọn ọmọ ẹ̀, but ìyẹn wá fún mọ̀mọ́ ní right láti máa ṣépè fáwọn ọmọ ọlọ́mọ, láti máa bà yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Tó bá yẹ pé ìyá gidi ni mọ̀mọ́, nǹkan tó ṣe fún Dorcas yẹn kò ní ṣe náà. Tó bá tẹ̀ sọ pé you are leaving somebody, you don't have to throw the person under the bus. Tí Dorcas bá tẹ̀ ṣe gan, there's a way tẹ̀ fi máa settle ẹ̀ lẹ́yìn. Mọ̀mọ́ is envious of Dorcas. That is why we know that Dorcas movement is a kini, is a big movement on Facebook. Ẹ rí pé everybody have to abuse her kan tó rógò lónìí. Ẹ mọ̀ ni. They are the strongest, they are the shaking on Facebook. They have to abuse her. Mọ̀mọ́ have to abuse Dorcas. Àbíjẹ́ mọ̀mọ́ ò ní rí show ṣe. Ẹ sọ pé kí mọ̀mọ́ wá ṣe show. Kí ló fẹ́ sọ? Ìwọ àwọn tó sábà gan wọn lè ìwọ báwo? Ìwọ àlùjọ bíntín. Ó kéré o. Ọjọ́ tó ti lọ, ṣé wọ́n ti ẹ̀ mọ̀ bóyá o kúrò mẹ́ àbò wà ń bẹ́ẹ̀? You never existed. Pencil náà fi kọrúkọ ẹ sílẹ̀ inú odó tẹ́lẹ̀. Wọ́n ti bó ṣe kúrò báyìí náà ti erase ẹ̀ dànù. Ìwọ ló ń fi ó kíní. Nǹkan ẹyọ kan ni máa sọ. Tógo ẹ bá wúlò fún ẹni. Ah, ó yẹ ká ti rí difference now látijọ́ tó ti fi Dorcas sílẹ̀. Ṣó ti yẹ kó máa sọ̀rọ̀ Dorcas ní ṣe bó yẹ kó kọ́ ti máa pè é sójú agbo Yorùbá, kọ́ ti demote Wàsíù, kọ́ ti gbé wọ̀ sí pé àlùjọ ló lè ṣe, àlùjọ náà ń sọ lọ́wọ́lọ́wọ́. Ògo ẹ̀ gan bíntín gan, ògo Portable gan sì dájú ògo ẹ̀ gan lọ. Ìwọ ológo orí Facebook olùlẹ̀ ni, Godmother olùlẹ̀ ni, orin irun náà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ó tún ti lulẹ̀ náà bẹ́ẹ̀, foundation ó ti lulẹ̀ náà, gbogbo ẹ̀ náà ló fi ń lulẹ̀. Ó dẹ̀ sọ pé ológo lù. Ìwọ ló lè sọ pé presence ẹ ló ń jẹ́ káyé èèyàn kan dà, but presence ẹ ò jẹ́ káyé tiẹ̀ dà, àlùjọ. Ah, ok, ibi báyìí la máa wà. Mò ń dúró kógo ẹ̀yẹn kó búyọ. Àbí o ṣáà ti fi Dorcas sílẹ̀, Dorcas ni ò jẹ́ kó rógo ẹ lò, o ṣáà ti lọ. Mo wá ń dúró kógo tó o ti gbà ń sìn kó jẹ́ kó búyọ.